Wọ́n dẹ̀ tẹ̀lé wa.
Ó sọ̀rọ̀ sókè.
A sọ pé a fẹ́ lọ síbì kan ni wọ́n dẹ̀ tẹ̀lé wa.
Ẹ sọ fáwọn ọmọ ẹ̀kẹ́ fẹ́ lọ síbì kan, wọ́n wá tẹ̀lé innocently torí pé wọ́n mẹ̀ bí ẹ̀gbọ́n àgbà.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀ nígbà tẹ́ mú wọn lọ?
Pàtàkì a dẹ̀ dá ọlọ́kadà dúró, ọlọ́kadà dẹ̀ gbé wa lọ. A dá ọlọ́kadà
Audio yẹn ò jáde.
Are you okay?
dúró,
We are not okay with the audio at all. The audio is not good at all.
No, I want to remove the photograph.
The photograph, you are okay with the photograph, but the audio is the problem now.
Talk, speak out now.
So, yes.
A dá ọlọ́kadà dúró, ọlọ́kadà dẹ̀ gbé wa lọ síbi tá a gbé àwọn ọmọ yẹn pamọ́ sí.
Gbàtẹ́ gbọ́n débẹ̀, kí ni ìgbésẹ̀ mi tẹ̀ wá gbé?
Pàtàkì wọn débẹ̀, a dẹ̀ so àwọn ọmọ yẹn mọ́lẹ̀.
Kí lẹ fi so wọ́n?
Ẹ so wọ́n mọ́lẹ̀.
Okùn, okùn, a so wọ́n mọ́gi.
Kí lẹ so wọ́n mọ́?
Àwọn méjèèjì.
Ẹ̀sùn ọmọdé pẹ̀lú irú okùn wo?
Bí okùn tó fi máa ń ṣaṣọ.
Sọ̀rọ̀ sókè o.
Okùn tó fi máa ń ṣaṣọ.
Gbàtẹ́ wá so wọ́n mọ́ tán tẹ́ dé ìgboro, kí ni nǹkan tẹ́ ṣe?
Tá a dé gbòòrò padà, a dẹ̀ pe bàbá wọn.
Ẹ pé bàbá wọn gan ni mo fẹ́ gbọ́. Gbàtẹ́ bàbá wọn, kí lẹ sọ fún bàbá wọn pé ẹ fẹ́ ṣe?
A sọ fún wọn kí wọ́n bàbá wọn mú owó wá.
Pé ẹ ti ṣe kí ni?
Pé a ti gbé àwọn ọmọ rẹ̀.
Pé ẹ ti já àwọn ọmọ wọn gbé, pé kí wọ́n mú owó wá, àbí?
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èsì bàbá wọn wá fún yín.
Kí ẹ sọ?
Èsì bàbá wọn fún yín.
Èló náà fílẹ̀.
Ẹ bàbá yẹn wọ́n sọ pé òun ti gbọ́ pé òun máa wá o.
Now, my question now is, kí nìdí tẹ́ fi já àwọn ọmọ yẹn gbé? Ṣé ẹ rò pé owó kan wà lọ́wọ́ àwọn òbí wọn ni àbí báwo?
A jí wọn pé ká lè gbowó lọ́wọ́ àwọn òbí, a jí wọn pé ká lè gbowó lọ́wọ́ àwọn òbí wọn náà.
Gbọ́,
Ẹ ṣe rò pé wọ́n lówó lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́ ti mọ̀ pé tẹ́ bá gbé ọmọ wọn ẹ̀rọ gbà lọ́wọ́ wọn.
ṣé ẹ mọ̀ kan lówó lọ́wọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Òkè tó jẹ́ kẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ta ló de okùn mọ́ ọmọ náà lọ́rùn náà méjì?
Ohun tó di lélẹ̀.
Òun ló dè mọ́ lọ́rùn.
Kì í ṣe rí wọ́n, a dè wọ́n mọ́ wọn ní ara.
Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, okùn tí wọ́n.
Mi ì sọ nǹkan fún wọn.
O sì mọ̀ pé wọ́n ń wá, wọ́n sì jọ sọ fún ẹ pé wọ́n ń wá ọmọ yìí.
Bẹ́ẹ̀.
Okay. Ẹ iṣẹ́ wo ló ń ṣe gan?
Mi ò ṣiṣẹ́, student ni mí.
Òṣìṣẹ́ student nílé ìwé wo?
Kwara State.
Ẹ Kwara State.
Kwara State.
Okay. Kọ́ọ̀sì wo ló ń ṣe?
Public admin.
Kí ló padà ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí?
Àwọn ọmọ yẹn padà kú.
Wọ́n kú.
Ọjọ́ kèló tẹ́ kán dénú gbó ni wọ́n kú.
Mi ò mọjọ́ tí wọ́n kú.
On the 26th of January, few days ago, 2021, a case of kidnapping was reported at Iludun Division and later transferred to State CID Osogbo for discreet investigation. Upon the receipt of the case, the operatives swung into action and arrested one Usman Muhyiddin, 21 years, and Isa Memodu, 20 years. Both reside at Durojaye Street, Zone 8 area, Iludun, Osogbo, on 28/1/2021. That is exactly 2 days after the kidnapping. That they kidnapped and gruesomely murdered two kids. They kidnapped and murdered the two kids, namely Thompson Onibokun, a 13-year-old boy, and Samson Onibokun, also 12-year-old boy. Both of them have been murdered by these kidnappers. The suspects confessed to have conspired together to kidnap and kill the victims. The bodies of the two kids have been recovered inside the bush around Okebale area, Osogbo, and deposited now at the State University Teaching Hospital morgue, Osogbo, for autopsy. The suspects will be arraigned in court after the completion of the investigation.
They said I should shut up. When I said, who is speaking? They said I should shut up. Then they said, am I Mr. Onibokun? I said, yes. For your information, your two kids, your sons and your grandsons have been kidnapped by them. And they were in a stable place. That within the next 7 days, if I want to get there alive, I should bring 25 million. Ideally, I told them the Lord is more than anybody in the universe. And they called the phone. I ran the tasketer to make the... No, I went home to confirm whether they are in or it's just a kajo. When I reached home, I met their mother already looking for them. But technically, I told the mother that where are those people? He said, he's looking for them. I thought they gone out with me. I said no. But in order not to allow him to get otherwise, I ran down to my pastor. He's here. Around wee wee hours. Pastor, this is what have happened. I called the retired DPO Otefun. He said, I should hold on.
I call one of my boys in Abuja, is an ACP. I call him, he started communicating with the CP. Then on Tuesday I was here. Around 10:29, 10:29, I received a missed call from those guys that I missed their call. 10:33, 10:37, they called, they repeated the same. They were even say you went to report us to the police. I say I could not report you to the police. Please assist me. I can't get that amount. I'm a retiree for the past 8 years. The people here, I mean the anti-kidnapping, they do their best with some technology, something. They saw them and find them dead. Only to be communicated this morning that, well, that